Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Àánú ni mo rí gbà, àánú lẹ́yìn aráalé náà rí gbà. Nítorí Ọlọ́run Ọba ló jẹ́ kó ṣeé ṣe fún wa ká tún ríra wa lọ́jọ́ òní, kí ojú tó rójú, kóhùn tún gbóhùn. Gbogbo ìgbàkigbà tẹ́ bá wà níbi tẹ́ wà, Adéjọkẹ́ ní pé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú rọ̀lẹ́, ẹ kú alẹ́, ẹ kú ìyálẹ̀ta. Ìgbà rere ni mo dàbí lójú pé àkókò yìí ò bá yín. Mo ní dé sórí ètò náà nìyẹn, ètò Ká Sálàyé lónìí, ọjọ́ tó lápẹ̀rẹ̀ nínú ayé mi, nínú ayé ẹ̀yin gbogbo, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ sì ń gbóhùn mi ní àgbáńlá ayé pátápátá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ṣe àwọn olólùfẹ́ wa, pàápàá jùlọ àwọn tí kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n fi ṣe èèyàn kan jẹ́ nínú wọn pápápá. Àwọn náà ni ìmáàmù wa láti ìlú Abidjan. Wọ́n fi ohùn ránṣẹ́ nípa ètò tá a gbéyẹ̀wò nípa tọ́lẹ̀tì tán, ní pé kí Nàìjíríà tó lè ní wà ní takùngbọ̀n pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn ní àgbáńlá ayé, wọ́n ní wọ́n gbọ́dọ̀ kọ́ ilé ìgbọ̀nsẹ̀ ó lé ní mílíọ̀nù 3 lọ́dọọdún títí 2025. Tá a gbéyẹ̀wò ní ìtò kọjá, bàbá ṣàlàyé, wọ́n tiẹ̀ farabalẹ̀, wọ́n yànnà náà lọ́lọ́kun òjọ̀kan. Wọ́n tún wá ṣàdúrà fún gbogbo wa pátápátá nílé iṣẹ́ Kaftan TV. Àní jọra wa lójú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí mo fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, bàbá, ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tí ẹni sí wa, tí gbogbo àwọn èèyàn wa tó wà ní ìlú Abidjan, àdúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tí ẹni sí wa. Ẹ pẹ̀lú àwọn nǹkan tí ẹ sọ tẹ́ fi ṣọwọ́, mo ti fi ohun tẹ́ fi ránṣẹ́, mo fẹ́ fi ṣọwọ́ sí àwọn nǹkan tí mo pọ́n wà ní ipò ìjọba. Ṣùgbọ́n nǹkan tí mò ń ṣe ó gba àkókò mi kí n tó bọ́ sórí afẹ́fẹ́, mi tiẹ̀ tí ìrántí fi ṣọwọ́ sí wọn. Ṣùgbọ́n màá gbìyànjú kété tí n bá ṣe tán, màá fi ṣọwọ́ sí wọn kàn náà tẹ́tí kí wọ́n gbọ́. Lára nǹkan tí bàbá sọ tí mo kàn fẹ́ fẹnu bà ní ráńpẹ́ tí ìmáàmù wa sọ, ó ní pé ilé ìgbọ̀nsẹ̀ ò lè wà ní ìmọ́tótó tí ò bá sómi. Ó tún ní pé ìjọba kọ́ ni ó lè kọ́ ilé ìgbọ̀nsẹ̀ tó máa wà ní lílò fún gbogbo aráàlú níbikíbi tí wọ́n bá wà. Wọ́n ní ní ìlú tí àwọn wà yẹn, ní ìlú Abidjan, wípé àwọn èèyàn fi ń ṣe ìdókòwò, bíi pé kéèyàn dá lè iṣẹ́ sílẹ̀, wípé omi dẹ̀ wà ní gbogbo ìgbà níbẹ̀. Ẹ lára nǹkan tí wọ́n sọ sọ̀rọ̀ tí ó pọ̀, ṣùgbọ́n nítorí pé ìyẹn ní í ṣe pẹ̀lú ohun tá a sọ lórí ètò ní ọjọ́ náà lọ́hùn, nítorí túmọ̀ sí pé àwọn bàbá yìí wọ́n fọkàn bá Ká Sálàyé lọ lóòrèkóòrè. Ẹ máa gbàgbé, ibikíbi tó wù kẹ́ ẹ lè wà, ibi ìtura náà ló máa jẹ́ fáwa náà. Àwa ń pè fún kíni? Ìpolówó ọjà fún ètò Ká Sálàyé. Tẹ́ ẹ bá gbé polówó yín wá, wàràwàrà báyìí náà ni ẹ máa tà àti bọ́ sí rí afẹ́fẹ́ náà nìyẹn. Ẹ wá jẹ́ kẹ́nìkan tún sọ fẹ́yàn kan, torí kejì mi tó sábà máa fi ń ṣe ìpè àkíyèsí wa sí ètò Ká Sálàyé kò ní àǹfààní láti darapọ̀ mọ́ mi lónìí. Ìmọ̀ ni kí n kúfẹ̀ kan sọ, kí n gbẹnu ẹ̀ sọ bó ṣe máa ń sọ. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ pè èèyàn kan, kẹ́tún pé èèyàn kan, ẹ fọ̀n pè sí wọn pé Ká Sálàyé ó ti wà lórí afẹ́fẹ́ báyìí, lórí tẹlifíṣàn wọn ó ti wà ńbẹ̀. Ẹni tá a fẹ́ pẹ̀kẹ́ lù gẹ́gẹ́ bí àwọn òròyìn èyí tó bá yẹ pé ó hàn dé díẹ̀ nínú wọn la máa ní àǹfààní láti sọ, torí gbogbo wa náà ni a ní àǹfààní sí àkókò, bó tẹ̀ jẹ́ pé àkókò kan náà lọ́lọ́run fún gbogbo wa, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe ní ṣókí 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 ká lè gbọ́, ká lè mú nǹkan míì ṣe ní àkókò tó tọ́ àti tó yẹ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ibi ìwọlé sórí ètò níbi tí àwọn tán nígbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba àwarawa, àwọn gómìnà ní sáà ìjọba àwarawa ní 1999, wọ́n ṣe kẹ́ẹ̀pẹ́ sí ààrẹ Bọ́lá Tinubu.
Mélòó nínú wọn? 18, 18 ló lọ kí ẹni tó jọ jẹ́ Sàwáwù ní ọdún 1999 nígbà tí a padà sí ìjọba ara wa yìí. Wọ́n lọ ṣe kẹ́ẹ̀pẹ́ pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìkan lára wa náà ó ti di kẹ́ni, ó ti di ààrẹ, ní tó túmọ̀ sí pé ìjọba àwarawa ó ti dé, ó ti fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó wá sọ, ó kí wọn, ó lù wọ́n lọ́gọ ẹnu, ó sì ó mọ rírì, ó mọ pàtàkì wíwá tí wọ́n wá kí wọn ní ọ̀dọ̀ wọn ní ìtàn ti di ààrẹ. Ó wá ní pé wọ́n fi dá wọn lójú pé àparò kan àwọn ò ga jù kan lọ, tí kì bá ṣe Ọlọ́run bá tí ó pè é ní àǹfààní fún àwọn tó fún àwọn láǹfààní láti di ààrẹ, ta ni àwọn láti sọ pé àwọn fẹ́ jẹ́ adarí orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n wá ní gbẹ̀yàwó báyìí nílẹ̀kùn àwọn ló ṣí fún gbogbo wọn, yí pé káwọn jọ kọ́mọ lùbọ́ kàn jọ kọ́wọ́rìn láti rí i pé àwọn tu ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé ibi tí ó lè jẹ́ akin láàrin àwọn orílẹ̀-èdè lágbàáyé. Wọ́n ní ìmọ̀ràn kímọ̀ràn tí wọ́n bá ní kí wọ́n mú wá, káwọn jọ takùrọ̀sọ, káwọn jọ jíròrò lórí ẹ̀, káwọn jọ sọ lọ́nà tí orílẹ̀-èdè Nàìjíríà tó máa fi tẹ̀síwájú. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n bá àwọn èèyàn wọn sọ, wọ́n ti sọ pé àwọn ò rò pé àwọn lè di ààrẹ, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fi ọkàn ìgbàgbọ́ sọ pé èmi ló kàn, gẹ́gẹ́ bí orin tí mo fi kásẹ̀ ètò ńlẹ̀ níjọ́ kìíní àná. Wọ́n ní pé èmi ló kàn, ó sì kàn wọ́n tòótọ́. Ní tó túmọ̀ sí pé tá a bá ní àfojúsùn, tá a sì fi ọkàn sí nǹkan, tá a sì tún fi àdúrà tì lẹ́yìn, Ọlọ́run Elédùmarè á jẹ́ kí àwọn èèyàn tí wọ́n lè ràn wá lọ́wọ́ kí wọ́n tì wá lẹ́yìn láti débi tí a fẹ́ dé. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọba wa tó fi ohùn ránṣẹ́, wọ́n gbà ládùúrà fún ààrẹ Muhammadu Tinubu Ahmed Tinubu, gẹ́gẹ́ bí bàbá wa tó fi ohùn ránṣẹ́ láti ìlú Abidjan. Wọ́n gbà á ní àdúrà wípé àwọn jẹgúdújẹrá Ọlọ́run níyàn ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé Ọlọ́run Elédùmarè á yan àwọn tí wọ́n ní òtítọ́ inú, tí wọ́n sì ṣetán láti sin orílẹ̀-èdè Nàìjíríà, tí kì í ṣe pé wọ́n ń retí pé kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà máa sin àwọn, pé tí wọ́n fẹ́ sin orílẹ̀-èdè Nàìjíríà, wípé Ọlọ́run ọba Elédùmarè á yan tí wọ́n tó máa lóòótọ́ ọ̀rọ̀. Àwa náà gbà ládùúrà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a sì wà orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé Ọlọ́run Elédùmarè á bá wọn tu ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, á sì yan àwọn èèyàn gidi sí wọn, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ tí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tó ń sọ. Wọ́n ní pé ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná ó jẹ àwọn lógún, wípé àwọn máa pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, àwọn á rí dájú pé iná mọ̀nàmọ́ná tó ṣe ségesège tó ń dákúrekú wípé ó dúró déédéé. Tí iná bá ti wà, kò sí bí òkùnkùn ṣe lè dúró, òkùnkùn á fi ẹsẹ̀ fẹ́. Ìyẹn ni àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí àwọn gómìnà tí wọ́n jọ ṣe ètò ìjọba ní ọdún 1999 tí ó wá kí wọn pé ẹ kú oríire tí ipò tí Ọlọ́run ọba tó yàn wọ́n sí láàrin ara wọn. Ẹ jẹ́ ká wá dé ìpínlẹ̀ Ondo. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ẹ ṣàlàyé ipò tí ìlera Rotimi Akeredolu wà. Ẹ yé fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Àwọn ẹgbẹ́ ìkan lára àwọn ẹgbẹ́ alátakò ní ìpínlẹ̀ Ondo, ìyẹn People's Democratic Party, alága akọ̀wé ẹgbẹ́ wọn, òun ni ó kọ ló fọ èsì lẹ́yìn tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó fi tó aráàlú létí pé gómìnà tún lè tí darapọ̀ mọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa tukọ̀ ìṣèjọba. Tẹ́ bá gbàgbé, lẹ́yìn tí wọ́n ti lọ gba ìwòsàn ní òkè òkun, wọ́n retí wọn pé kí wọ́n darí wálé nínú oṣù keje, pàápàá jùlọ kán bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ọjọ́ kẹfà oṣù keje. Ṣùgbọ́n wọ́n tún kọ̀wé ránṣẹ́ pé dókítà àwọn ò tí ì fún àwọn láàyè láti padà sórílẹ̀‐èdè Nàìjíríà, wípé wọ́n ní kí àwọn sì kára àwọn ìṣe yékéyéké ju bó ṣe wà lọ. Nígbà tí wọ́n ka ọ̀rọ̀ yìí jáde ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Ondo lọ́hùn ní ẹni tó wá jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ondo ló wá fún wọn lésì pé ẹ dákun torí Ọlọ́run, ẹ sọ ní pàtó ipò ìlera tí gómìnà Akérédolú wà, kí wọ́n yé mọ́ tì wá síwájú tì wọ́n sẹ́yìn, kí wọ́n tì wá sẹ́yìn, nítorí ó yẹ kí wọ́n padà sẹ́nu iṣẹ́, ṣùgbọ́n wọ́n padà sẹ́nu iṣẹ́. Wọ́n tẹ́ kọ́ sọ fún wa ní pé wọ́n náà fi iṣẹ́ ìkíni wọ́n fi ṣọwọ́. Lẹ́yìn ìgbà náà òun ni wọ́n tún wá sọ yìí pé Àwọn máa darapọ̀ wá ní kò pẹ́ kò pẹ́, ara àwọn ti le kókó báyìí lára ọ̀tá le ipò àdúrà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbà lórí àwọn. Ṣùgbọ́n dípò kí gómìnà wa yọjú, lẹ́tà náà tó fi ṣọwọ́ pé kán fi kún ọjọ́ tí àwọn máa lò sí ní láti gba ìwòsàn káwọn lè dáńtọ́. Nígbà tí adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ondo tó kà á jáde ẹ̀bá tí ẹ̀yẹn Mr. Olújìmí Ọládìjì Ọlámídé, ìyẹn Mr. Ọlámídé Ọládìjì, tó ka lẹ́tà tí wọ́n gbà láti ọ̀dọ̀ gómìnà tó kà sí etí ìgbọ́ ní gbogbo ẹ̀yàn wá ní à wọ́n béèrè fún àfikún ọjọ́ tí wọ́n máa fi gba ìwòsàn. Ṣùgbọ́n bó tẹ̀ jẹ́ pé section 190 nínú òfin tí à ń lò lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀ Nàìjíríà ó fààyè gbà, ṣùgbọ́n àwọn kan lára ẹgbẹ́ alátakò wọ́n tako ọ̀rọ̀ yìí pé ó dàbí pé ẹjọ́ wọn ti fẹ́ máa lọ́wọ́ nú, ó dàbí pé wọ́n ti ń fi nǹkan kan bo nǹkan tí wọ́n jẹ́ kí a mọ̀. Wọ́n ní àwọn fẹ́ gbọ́ kan sọ fún aráàlú ní pàtó ibi tí ọ̀rọ̀ dé. Ẹni tó sọ̀rọ̀ ẹ jáde òun náà ní sẹ́kítìrì akọ̀wé ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Mr Kennedy. Òun ló fi ọ̀rọ̀ yìí tó fi ṣọwọ́ sí àwọn oníròyìn tó sì ní kájẹ́ kẹ́yìn aráalé gbọ́. Èmi wàá mojú ìwòye tẹ́yìn fi ń wò náà, nítorí ṣe bí okun ara òun la fi ń ṣèjọba. Ẹni tó bá ní kán máa kán gbọ́dọ̀ má rí o, kán gbọ́dọ̀ má rí nǹkan máa rí nǹkan máa rí o, ohun tó máa ní kán má rí ẹnikẹ́ni nínú wa kò ní dé bá wa. Ara kún ẹ̀ ní pé ikú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa Akérèdọ́lù Rótìmí wọ́n yìí wà láyé, wọ́n wà láàyè, wọ́n yìí ń sọ̀rọ̀. Ṣùgbọ́n àdúrà tó yẹ ká máa fi ràn lọ́wọ́ ni pé kí Ọlọ́run jẹ́ kẹ́sẹ̀ wọn kó tẹ̀lẹ̀, kí wọ́n wá bá wa nílé láyọ̀ àtàlàáfíà, kí wọ́n sì padà sí ètò ìṣèjọba èyí tí wọ́n ń ṣe lọ́wọ́, kí wọ́n lè fa ìjọba lé ẹlòmíràn tó bá wọlé nínú ìdìbò tó bá dìbò tí ó ń bọ̀ tó bá kẹsẹ̀ járí. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lólùfẹ́ tí ẹ̀ ń gbàdúrà fún gómìnà wa tọ́nà gbàdúrà náà pé ṣe pàdúrà yín ó gbà lórí àwọn. Ẹ máa jẹ́ ká fi ìwà ń wara tá a fẹ́ jẹ, ká má fi sọ pé a fẹ́ fi da a fẹ́ fi tiná bọlé. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, jẹ́ ká tẹ̀síwájú nínú àdúrà. Nǹkan kan wà tó jẹ́ pé kò sí ẹnikẹ́ni tó ní agbára lórí ẹ̀, ìyẹn ní nature. Kò sẹ́ni tí ò lè ṣàìsàn, ṣùgbọ́n àìsàn tó máa kọjá agbára, tó máa kọjá àdúrà, Ọlọ́run ní jẹ́ kó dé bá ẹnikẹ́ni. Ṣé ní ọ̀sẹ̀ yìí àfi tó ẹ̀yin ará lé létí nípa alága ẹgbẹ́ òṣèlú APC èyí tí wọ́n jí gbé ní Sátidé oṣù ẹ̀ tó kọjá, àbí tínú oṣù náà ni wọ́n jí wọn gbé ní agbègbè wọn bẹ́ẹ̀ lọ nìyẹn ní ìpínlẹ̀ Ondo, tá a sì ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ mọ́ bínú yà pé Ondo àti Èkìtì wọ́n fẹ́ fẹ̀gbẹ́, wọ́n fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́, àrò Ondo náà ti ní Èkìtì jáde. Wọ́n ti wá fi tó wa létí báyìí ó ya alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì, ó ní wọ́n ti rí bàbá wa gbà padà lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé, Sunday Abutu. Asọ́lórí ètò ní tó kọjá pé a gbìyànjú láti pè wọ́n, ṣùgbọ́n ẹnu iṣẹ́ gidigidi òun ni wọ́n wà. Bóyá lára iṣẹ́ tí wọ́n lọ ṣe náà ní tàn tí ìfẹ̀jẹ̀ kára ló mọ ìgbésẹ̀ tí àwọn ń gbé lórí ẹ̀. Wọ́n wá ní báyìí ọwọ́ ti tẹ nínú àwọn tí wọ́n gbé bàbá yìí, tí wọ́n jí bàbá yìí gbé, ọwọ́ ti tẹ̀ wọ́n. Wọ́n sì ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé báwo ló ṣe jẹ́, ṣọ́ràn wọn ṣẹ́ ni àbí iṣẹ́ ara wọn, àbọ̀n ṣìyàn gbé, wọ́n ṣìyàn gbé ni wọ́n ṣìyàn gbé. Wọ́n ṣàná ti wà ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ń kà ohun tí wọ́n bá sọ, wọ́n náà máa fi tó wa létí. Gẹ́gẹ́ bá ti sọ, àní Sunday Abutu tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn DSP Sunday Abutu, wọn lè sọ Yorùbá, àní bí wọ́n máa gbóhùn wọn, èdè Gẹ̀ẹ́sì òun lè máa fi gbọ́, ṣùgbọ́n nǹkan sọ òun náà láti fi tó yín létí. Ṣùgbọ́n àyè gbìyànjú bóyá àǹfààní sì lè wà ká bá wọn sọ̀rọ̀, bójú èdè èbó náà ni ó fi sọ kí wọ́n sọ kẹ́yìn ara ilé tó bá sọ àwa ṣe ní ìfara ní ṣókí nǹkan tí wọ́n bá bá wa sọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìròyìn tí tó tẹ̀ wá lọ́wọ́ pé wọ́n ti gba bàbá lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé. Wọn tá a fẹ́ mọ̀ ni pé ṣó ní ọ̀rọ̀ òṣèlú nú ni àbáwọn tó ń jiyàn gbé tó ń béèrè owó. Wọn ò sọ fún wa bóyá fowó gbà wọ́n padà o, àwọn sọ yẹn fún wa, ṣùgbọ́n tá a mọ̀ ni pé wọ́n ṣàná ti gba bàbá àwọn lára tó sì mú wọn, ó wà lákòótó wọn tí wọ́n ń sọ̀rọ̀ báyìí pé wọ́n wá fún wọn ní làbárè ọ̀rọ̀ bí ó ṣe jẹ́, ẹni tó rán wọn iṣẹ́, bó sì jẹ́ iṣẹ́ ọwọ́ ara wọn ni wọ́n jẹ́. Gbogbo ẹbí ti ń yọ̀, àwọn ẹgbẹ́ òṣèlú wọn náà pátápátá wọ́n ti ń yọ̀.
Ní Èkìtì ni o àti lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ọ̀nà ti jíjó ọpẹ́ náà, kọrin ọpẹ́ pa dúpẹ́. Àdúrà wọn gbà lórí bàbá, àdúrà wa gbà lórí bàbá tó darí padà wálé ní ayọ̀ àtàlàáfíà. Tó gbogbo àwọn yòókù tó bá wà ní àhámọ́ àwọn tó ń jíyàn gbé, àdúrà ọba, àdúrà wa máa gbà lórí wọn. Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní tí ò sẹ́ni tó lè sọ pé báwo ló ṣe ṣí i, Ọlọ́run ọba tí ò fi ìmọ́lẹ̀ pàṣẹ fún ewé kókó dìde, omi kó wá jọ sójú kan, ó ní kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ló ẹ̀ṣẹ̀ dá òrùn, tó dá òṣùpá, tó dá ìràwọ̀. Kì í ṣe pé ńgbà tó ní kí ìmọ́lẹ̀ wà ní òrùn jáde. Ẹ lọ tún Bíbélì yín kà dáadáa. Ọlọ́run ọba tó jẹ́ pé àwa márìdí ló ń jẹ́ títí láéláé, ó máa bá wa wádìí àwọn ẹni tó wà nídìí iṣẹ́ ibi lórílẹ̀‐èdè Nàìjíríà, á sì tú wọn láṣìírí. Gbogbo wọn tó bá wà ní akóló wọn, Ọlọ́run Elédùmarè ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ fíní báyìí náà sọ pé ìdíyẹ ń ti kíni oko ìmọ̀bọ̀ kówé máa jẹ́ tẹ̀yìn bàbá wa àtẹ̀yìn bàbá wa nílé, ó máa mú ẹsẹ̀ wọn padà wálé, wọ́n á sì darapọ̀ mọ́ àwọn ẹbí wọn. Kò sí ohunkóhun tó máa ṣe wọ́n yín kí kò ní yín gígán kò ní yẹ̀ wọ́n, wọn ní lápá kankan lára. Jẹ́ ká délé agbára tá a bá padà dé, ètò Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Tí bá dé, èyí tí tó fẹ́ mẹ́nu bà nínú àwọn ìròyìn tó wà ní ìgboro kékeré kékeré báyìí, Ọlọ́ọ̀bẹ Elédùmarè á fún yín gbọ́, á fún mi sọ, àgbọ́ àgbọ́yé láàrin ara wa. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa wọn àṣà kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n kọ́ gba ìpínlẹ̀ Ondo lọ. Mo ní kéètì rí o, ẹ kú kalẹ̀ ní ìjókòó mi tẹ́ wà. Ẹ á padà sórí ètò náà nìyẹn. Mo ní kí n wá fi tó yín létí ọ̀rọ̀ tó tẹnu adelé iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè, ìyẹn acting controller, acting Nigeria Customs Service acting controller general, àbí òun náà ní, ìyẹn Adéwálé Adéníyì. Kí náà sọ? Wọ́n ní pé okòwò fàyàwọ́ epo pẹtiró dáwọ́ dúró ní ẹnu ìloro bọ́dà Nàìjíríà lẹ́yìn tí wọ́n fa ọwọ́ ìrànwọ́ kúrò, ọwọ́ ìrànwọ́ owó epo kúrò, ìyẹn subsidy. Wọ́n ní ìdókòwò ẹ̀ fàyàwọ́ kò tí ì dáwọ́ dúró ní ẹnu ìloro orílẹ̀-èdè Nàìjíríà. Acting controller general wọn fi kíní kan tó wà létí, ìyẹn tí ẹ̀ṣọ́ aṣọ́bodè, pé àwọn ṣe ìbúra, àwọn ṣe ìlérí wípé àwọn ò ní jẹ́ kí ọmọ tó níyẹn ò ní sùn, òun náà ò ní fojú borun. Ó ti yé yín. Wọn láwọn ò ní jẹ́ kán sinmi, pé bọ́n ṣe ń gbìyànjú láti máa ba orílẹ̀-èdè Nàìjíríà lójú jẹ́ nípa ti okòwò, àwọn náà ti sún ṣòkòtò wọn báyìí, wọ́n wá de bẹ́líìtì, wọ́n tún wá fi ọ̀já mú wípé àwọn náà máa kọjú ọ̀rọ̀ sí wọn. Níbi tí Adéníyì ti ń sọ̀rọ̀ yìí, òun níbi tí wọ́n ti ń bá àwọn èèyàn, àwọn òṣìṣẹ́ àti aráàlú àtàwọn oníròyìn, wọ́n bá wa sọ̀rọ̀ níbẹ̀. Wọ́n ní pé gbogbo ohun tí àwọn ìgbésẹ̀ ìjọba lórí bí okòwò wa tó ṣe máa gòkè, tó sì ń rọ àwọn èèyàn wa pé kán yé máa ṣe fàyàwọ́ mọ́, kán fẹsẹ̀ rìn àbí kán fi mọ́tò ṣe, kán gba ọ̀nà tó tọ́ láti ṣe ìdókòwò, wípé àwọn èèyàn kan tí ọ̀gbọ́n sí o, wọn dẹ́kun ẹ̀. Òun ló fà á tó yẹ pé nígbà tí wọ́n ń ṣe subsidy, àwọn òkè òkun, àwọn agbègbè orílẹ̀-èdè tó múlẹ̀ tì wá, òun ni à ń ṣe subsidy fún. Àwọn tán lẹ́tọ̀ọ́ sí gun orí gbà, ṣùgbọ́n nígbà tó tún yọ owó ẹ̀ kúrò, wọ́n tún tẹ̀síwájú nínú iṣẹ́ yìí, ní tó túmọ̀ sí pé wọ́n ṣà ń wọ́ ọ̀nà láti rí i pé àní nǹkan ò dẹrùn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èmi wàá mọ bọ́ yẹn ṣe o ṣàpẹ́ ńgbà tán yọ owó ìrànwọ́ ẹ̀ kúrò, pàápàá jùlọ lórí epo pẹtiró, pẹtiró gan ni ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Wọ́n ní pé cases of smuggling of premium motor spirit, popularly called petrol, ní ẹnu bodè wa, wípé ó dà pé ó wá gbòjì gan sí i, ó wá tún pọ̀ sí i, wípé kò wá dé, ó dà pé wọ́n ti wá ẹ̀ṣẹ̀ amúlọ́kùnkúndùn yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ìdí tán fi ń ṣe bẹ́ẹ̀ ni òye èèyàn, torí ńgbà tí ìjọba ń ṣèrànlọ́wọ́ fún epo ń bí tí wọ́n ń tà á lówó kékeré, àwọn lọ tà lówó kékeré lọ́hùn. Èló ni wọ́n wá ń tà lọ́hùn sìn?
Tẹ́ bá gbàgbé, àwọn kan sọ pé epo ṣì máa di ₦700. Ṣó túmọ̀ sí pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tán fi ṣèdókòwò yìí, wọ́n wá ní pé tẹ́ bá ní ká máa tà á ní 500, a fẹ́ rú lọ sí àwọn orílẹ̀-èdè tó mú létí wá, a lọ máa tà níye tí ó wù wá ń bẹ̀. Ìjọba òkú fowó kún mọ́, ẹni tó bá sì wù kó mọ́ kó lọ síbi tó ti fẹ́ lọ tà á. Adéwálé Adéyínká sọ fún wa pé àwọn máa kọjú ọ̀rọ̀ sí wọn. Kì í ṣe lọ́rọ̀ yẹn nìkan, ṣé bẹtiró náà ń kó láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí àwọn sọ̀gbẹ́ orílẹ̀-èdè tó tì wá lẹ́gbẹ̀ẹ́? Tó wáyé pọ́n tiẹ̀ ń rà ní dọ́là, kán mọ́ san dọ́là, kán mọ́ san pounds, kán mọ́ fowó òkèèrè rà lọ́wọ́ wa. Àwa náà tún ní foreign exchange, foreign currency ní reserve wa ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Kán máa kó lọ. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa ní àròkọ etílé mọ́, àṣàṣedànù mọ́. Bó ṣe jẹ́ pé a fẹ́ ro tetílé, a fẹ́ fi bọ́ ọmọ, bọ́ ìyàwó, ká wà lálàáfíà ni. Tá a bá fẹ́ roko tó jìnnà sílé, a jẹ́ pé a fẹ́ fi kó ọjà, a fẹ́ fi kó owó jọ rẹpẹtẹ láti fi ṣe nǹkan lásán orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ́ gbàgbé ní ìtàn ti yọwọ́ rànwọ́ kúrò yìí, fìrìfìrì kan ti ń lọ lábẹ́lẹ̀ báyìí pé ìjọba àwa ara wa yìí, pàápàá jùlọ ní tí a wà ní sáà yìí, kò sẹ́ni tí ò ní gbádùn ètò tí ó ń bọ̀ lọ́nà fún ti owó ìrànwọ́ tí wọ́n ti kó jọ, èyí tí wọ́n san fáwọn péréte kan tíjọba ti wá kó jọ báyìí, wọ́n ló máa tàn káàkiri. Àwọn gbégbèsè, ààrẹ wa ti sọ láwọn gbégbèsè láti rí i pé ìrànwọ́ tí wọ́n fẹ́ fi àwọn owó ìṣe fáwọn èèyàn kò bọ́ sí ọwọ́ àwọn tí ò yẹ kó bọ́ sí, àwọn tó nílò owó gangan òun ló máa bọ́ sọ́wọ́ ẹ̀. À ń retí o, torí pé wáyé pọ́n tó wà ní tán bàjọba ṣiṣẹ́ nìkan ni wọ́n fẹ́ kówó fún. Àwa tá à ń ṣe pẹ̀lú àwọn aládàáni náà, ẹ rántí wa níbi tá a wà yìí. Ẹ lára ẹ̀ náà ni ìpolówó ọjà. Tẹ́ bá ti ń gbé polówó wa, tẹ́ ń gbéṣẹ́ jáde, ó máa bọ́ sọ́wọ́ àwa náà. Àwọn ò ní pé ká máa gbowó orí tábìlì, abẹ́ tábìlì, owó orí tábìlì làwa fẹ́ máa gbà. Ẹ rí títí ẹ wọ́n ti sọ pé bó jẹ́ pé wọ́n ṣe mú wọn náà ni wọ́n tún yọ bọ́rọ́ tó tún gba bòmíì jáde. Yọ bọ́rọ́ tó ń gba bòmíì jáde, òun náà ni ti kíni. Wọ́n ní afurasí méje gba ìwé jókòó sílé títí tí ìwádìí náà pápákọ̀ òfurufú tó dàwátì ó fi parí. Tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ó ti ń lọ bíjọ́ mẹ́ta, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo gbẹ́nu lé, ọ̀rọ̀ pọ̀ díẹ̀ o, kì í ṣèwé kọ́bọ̀ lélẹ̀, ọ̀rọ̀ ti di tọrọ fọ́nkálé tó yẹ pé àwọn kan fẹ́ máa ṣàtìlẹ́yìn pé òṣìṣẹ́ àwọn kọ́. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró lọ́wọ́lọ́wọ́ báyìí ò ní pé iná tí wọ́n ń tàn sí orí ibi tí ọkọ̀ bàálù tó máa bàlẹ́ tó bá ti ń bọ̀, ilé ló máa fi mọ ibi tí pé òun ti débi tóun ti fẹ́ sọ̀kalẹ̀ tó máa ń tò. Ẹni tí wọ́n ti lọ sí airport, ẹni wọ́n yẹn ń to náà yẹn, wọn kì í pa àárọ̀ ní ọ̀sán ni wọ́n máa ń wà ń bẹ̀. Ó ní bọ́n ṣe máa ń mọ̀, àwọn tó ń wa bàálù ti máa ń mọ̀ tí wọ́n bá fẹ́ balẹ̀, tí wọ́n bá fẹ́ wá sílẹ̀, ó ní bọ́n ṣe máa ń mọ̀ pé àwọn ti súnmọ́ pápákọ̀ tán ti máa sọ̀kalẹ̀. Àwọn náà làwọn kan bá lọ jí tú. Ẹ̀ẹ̀kan wá dédé jí tú, torí ó dà pé òpópónà ibi tí wọ́n to àwọn náà sí, wọn lò ó fúngbà díẹ̀, ó dà pọ́n ti lò ó fúngbà díẹ̀, ó ti pẹ́ díẹ̀, kì í ṣe pé ó pẹ́ lọ títí náà o. Wọn lò ó, làwọn kan bá ní àǹfààní lélẹ́yìí o, káwọn dára àwọn lókòwò, wọ́n wá lọ tú àwọn náà yìí. Ẹ̀mí tí wọ́n pé ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ gangan ni pé ṣé rí iná tí wọ́n tú yìí kì í ṣe iná tẹ̀lé lọ tàn sínú yàrá yín tàbí tẹ̀lé lọ tàn sínú compound yín, ipò ẹ fẹ́ fi ṣe security light, àbí ẹ fẹ́ tàn ní òpópónà yín, street yín, ẹ fẹ́ tàn síbẹ̀. Nítorí túmọ̀ sí pé iná kò síbi tó ti wúlò ju ibi tí wọ́n ṣe fún kán máa tàn sí lọ, ibẹ̀ ló wúlò fún. Ẹ ṣe yẹn lé ní. Ìkejì, irú èmi tí mi mọ̀ nípa mọ́ká ni mi mọ̀ ń pa ọ̀rọ̀ náà yìí, mi ti ẹ̀rọ pé ìyàtọ̀ tí bá rìn lórí títì ibi tán tán náà sínú inú bàálù ni mo wà. Ńgbà bàálù bá gbé mi tí mo bá rí pé mi ìsúnmọ́ rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ibẹ̀ rárá, ṣérú èmi mo fẹ́ lọ bẹ̀ kí n lọ jiná tú? Ó túmọ̀ sí pé àwọn tí wọ́n èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, a ní ká fojú kájọ fojú inú wò ni o. Àwọn tó mọ̀ nípa iná yìí, òun náà ni wọ́n jí tú. Tó bá sì wá jí tú, tó sì mọ̀ pé wọ́n lè lónú yàrá wọn, wọ́n lè lọ tàn sínú compound wọn, bẹ́ẹ̀ sì náà lè tàn sí street wọn. A jẹ́ pé ibi tí iná tí wọ́n jí tú yìí, ibì kan náà fẹ́ tà sí, ibo náà fẹ́ tà sí. Á dà pé a gbà lọ́wọ́ Paul, a tún gbé fún Peter. Ṣé bẹ́ẹ̀ ni ṣó bá mu? Ó dáa náà. Á dàbí pé Tá bá ti jí kó, àwa tá a mọ bó ṣe débẹ̀, àwọn náà látún máa lọ kó, àtún wá tà fún àwọn tó fẹ́ lò padà. Ó ti yé yín. Ẹ yẹ pé ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ kan tá a sọ lórí ètò ńgbà kan wípé àwọn tí wọ́n gbé, wọ́n tún tún tà fúnra wọn, wọ́n tún jara wọn lólè láàrin ara wọn. Àwọn tí wàá sọ báyìí o pé afurasí náà, àwọn tó mọ̀ ń pẹ̀ náà ni wọ́n àwọn tó ń fi ṣọ́ agbègbè náà, ó ṣeéṣe kí wọ́n mọ̀ ń pẹ̀. Wọ́n ṣàṣà méje nínú wọn sí àkóló kan wá ṣàlàyé. Wọ́n ní ìwádìí ò ń lọ níbẹ̀, ṣùgbọ́n ẹni tó ti fìgbà kan wà ní ipò adarí ní pápákọ̀ oníléeṣẹ́ òfurufú, pàápàá jùlọ FAN, ó sọ wípé tí wọn bá ní gbàgbé, ní ọdún 1999 tírú ìṣẹ̀lẹ̀ báyìí tó wáyé, nǹkan tí òun ṣe, ìgbésẹ̀ tó ń gbé, pé kí wọ́n lọ wọnú àkọsílẹ̀, kán lọ wọnú àkọsílẹ̀ o, kán náà lè gbé irú ìgbésẹ̀ báyìí. Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ náà ní Group Captain John Ojikutu. Wọ́n ti fẹ̀yìntì, wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ṣọ́ ológun, iléeṣẹ́ ológun, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú wọn rí, wọ́n sì ti fẹ̀yìntì ń bẹ̀. Ṣùgbọ́n á ní pé kì í ṣe iṣẹ́ àbọ̀ ara àwọn ẹ̀ṣọ́ ológun ni Group Captain. Wọ́n ní pé tí wọ́n bá gbé ìgbésẹ̀ táwọn gbé 1990, wípé wọ́n á rí òkodoro ọ̀rọ̀ dáadáa, wípé àwọn tí wọ́n jí pé kán má wá jìnnà, ara wọn náà ni, torí pé wọ́n tún gbìyànjú láti tún ta padà sí iléeṣẹ́ wọ́n. Wá tún ní pé ìṣẹ́ kí dédé iṣẹ́ àwò kan lù fún wọn, wọn èèyàn kan ò lè dáṣẹ́ ìṣe. Àjẹ́ pé bóyá syndicate la máa pè wọ́n ni. Àwọn wọ́n ti sọra wọn pọ̀, wọ́n ti sọra wọn dìkan náà pé iṣẹ́ láabi la fẹ́ máa ṣe. Àwọn tábàlẹ̀ tí ń ṣe iṣẹ́ yìí, àtúmọ̀bí ta ẹ̀yin náà lè máa, àwa la ṣe síbẹ̀, àwa la máa kó, àwa náà la tún máa rà padà lọ́wọ́ yín. Èmi ò sọ pé àwọn ọ̀gá ni, ṣùgbọ́n ó dàbí pé ó ti ní àjọṣepọ̀ àwọn tó jẹ́ pé ẹni tó jí, ẹni tó rà, ẹni tó dé, ẹni tó jí, ẹni tó fẹ́ tún tà àtẹni tó tún tún rà. Ó dàbí pé ọ̀rọ̀ yẹn ó ti so mọ́ra wọn. Ẹni syndicate ni, kì í ṣiṣẹ́ tí èèyàn kan lè dá ṣe. Ṣùgbọ́n ẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ gbolégbòde yẹn, public affairs àti consumers protection, Mr. Yakubu Funtua, ó fi tó àwọn oníròyìn létí pé ìwádìí ó ń tẹ̀síwájú nípa àwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ̀dá pé báyìí náà lẹ́yìn ara náà ṣe rò ó, ẹ̀ bá dára kí ká sọ ìmọ̀ràn wa bóyá tòótọ́ ni àwọn tí wọ́n jí kínní wọn ò mọ nǹkan kan pẹ̀, kò sì yẹ kí wọ́n kó wọn sí àkótó, kí wọ́n àkóló, kí wọ́n máa sọ tẹnu wọn gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ wọn, àwọn tó jọ ń ṣiṣẹ́ union tó ń ṣe sọ pé rárá, wọ́n kàn fẹ́ fìyà jẹ wọ́n lánàá ìtọ́ ni. Tó tọ́ ni, torí pé á lè pa àwọn òṣìṣẹ́ yìí, wọ́n kàn fi wọ́n síbẹ̀ kan máa ṣọ́ ni, wọn ò mọ̀ nípa ẹ̀, torí àwọn kan náà ṣe iná, àwọn sì kọ́ náà de iná, àwọn kan lẹ́ ẹnjìníà. Ṣùgbọ́n wọ́n fi ẹjọ́ ìyàwó di ògbẹ́dìyẹ, wọ́n ní kó máa ṣọ́ nǹkan tí ò bá tiẹ̀ mọ̀ pé ìwọ ló lè, tí ì bá ṣe ìwọ ló jí, wọ́n ní kó máa ṣọ́ bí kan. Ó yẹ kó rí àwọn tí ó ṣe kíni, tí wọ́n ní rìnrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ tó fi di pé wọ́n jí àwọn iná ètò owó náà. Kì í ṣe náà ₦250 là ń sọ yìí o, kì í ṣe náà ródóródó tó yẹ pé tẹ́ bá ṣá mẹ́ta pọ̀ láàrin 1,000 láyé òde òní àbí 500, ẹ̀ ra iná míì sáwọn inú ilé yín. Kì í ṣe irú yẹn o. Iná tó jẹ́ pé owó ẹyọ kan ẹ̀ gan ó ralẹ̀ láwọn agbègbè kan, tó bá pa mẹ́ta ẹ̀ pọ̀, ó kọ́lé sáwọn agbègbè kan. Mí nílé gẹ́gẹ́ jígẹ̀, ó kọ́lé tó jẹ́ pé èmi náà di landlord, landlord fún mi ṣàkọ, ó lè kọ́ láwọn agbègbè kan. Ẹ jẹ́ ká wò ó náà, ká dàrò. Wọ́n ní ìwádìí ṣáà ń tẹ̀síwájú. Ọlọ́run á jẹ́ kí ìwádìí wọn kó yọrí síbi tó dáa. Ẹni tó bá sì wà nídìí iṣẹ́ yìí náà, kó yẹ ṣàkóbá fáwọn tí ò mọ̀, torí tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn aláìṣẹ̀ ó ṣeé ṣe kán fara gbá nínú ìdájọ́ yìí, torí pé Ọlọ́run bá nìkan lolùdájọ́ òdodo. Ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀ lẹ́ẹ̀kan sí ni màá tún kí yín. Ẹ̀yẹ èèyàn mi, bóun gbogbo ẹ̀ nǹkan tí mo sọ ọ̀dà náà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ kó nǹkan tán ní fún wa nílé agbára. Tí bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ó kún o bá mi ibikíbi tẹ́ bá wà, ẹ̀hẹ́n, iná ń gbìyànjú, ó dà bẹ́ẹ̀, ẹ̀ ń bá mi dé, ó dà. A ti sọ nípa ti àwọn tó ń kó sákóló, nípa kíni nǹkan tí wọ́n jí, iná tán jí ní pápákọ̀ òfurufú. Ẹnìkan lọ́mọ kan wá wí tẹnu wọn. Ẹ ṣáà jẹ́ ká máa fàdúrà tì wọ́n lọ́wọ́ kí olódodo kó mọ̀ kú sípò ìkà. Ìyẹn ni máa fi wọlé tí mo fi wọlé sórí ètò lẹ́yìn tí mo kí yín tán. Ẹ jẹ́ ká wá lọ sí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú èyí tí adarí wọn jẹ́ tó jẹ́ pọ̀nrán ni adarí lókè pátápátá. Ọ̀rọ̀ tí ń lọ káàkiri lákòókò tá a wà yìí. Tẹ́ bá gbàgbà tán lórí ètò Ká Sálàyé ìgbà kan tí wọ́n ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó bá fẹ́ tẹ̀lé ìlànà òfin, kó tó di ọjọ́ 28 oṣù keje, ó yẹ kó forúkọ mínísítà ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Àwọn ìpínlẹ̀ tán sì ti dìbò láti bíi látọdún tó kọjá. Ẹ jẹ́ kí n mú tọdún tó kọjá. Ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti bẹ̀rẹ̀ kíni, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi orúkọ àwọn kọmíṣánná ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ìpínlẹ̀ Èkìtì tiẹ̀ ti ń ṣe tiẹ̀ lọ, tán ti ń kíra wọn, tán ti ṣe tiwọn tán, wọ́n ti kí wọn kú oríire, wọ́n wá dánu dúró, ṣùgbọ́n máa bẹ̀rẹ̀ padà ní wọ́n ti tún wá fẹ́ bẹ̀rẹ̀ padà báyìí láti máa fi ọ̀rọ̀ wá àwọn kọmíṣánná lẹ́nu wò. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bó ṣe wáyé ń bẹ̀, awuyewuye jáde wípé gómìnà mú ìyàwó ẹ̀, wọ́n ní ó mú ọmọ ẹ̀ láti jẹ́ kọmíṣánná, ṣùgbọ́n ṣàlàyé, ó ní kì í ṣọmọ, wípé ìyàwó ẹni tó fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó wà lára kọmíṣánná. Ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ohun tí mo sọ ni pé àwọn gómìnà ló ti lọ sí bí ọdún kan tán ti dìbò yàn wọ́n tán, bí ò tiẹ̀ tí pọ̀dún kan tán ṣèbúra fún wọn, wọ́n ẹ̀ṣẹ̀ ń forúkọ kọmíṣánná sọ̀wọ́ sílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n tún máa bá wọn ṣẹ́pọ̀. Ní títí ààrẹ, wọ́n ti ń gbégbèsè oríṣiríṣi ni mo ti gbà gẹ́gẹ́ bí kíni ẹ wọ́n pé wọ́n ní ṣé ìfojúsùn àwọn tó yẹ tó máa bá ààrẹ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí mínísítà. Àwọn kan ní gómìnà márùn-ún lára tó ṣe kọjá ipò wà lára wọn, àwọn kan ní gómìnà mẹ́fà, àwọn kan tẹ oníkálukú tẹ ti yan pò, wọ́n ti yan pò fún wọn gan, yàtọ̀ sí tí ààrẹ ti polongo tán ti ń bá ààrẹ ṣiṣẹ́ papọ̀. Àwọn aráàlú, àwọn oníròyìn ní títí wọn, wọ́n ti forúkọ ṣọwọ́, ṣùgbọ́n yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà, ìròyìn òkèèrè ní bí ò bá dín ó máa ń lé. Ṣùgbọ́n lórí ètò Ká Sálàyé, bó ṣe ń lọ làwa ṣe máa sọ. Àwọn òṣètò láti ṣàfikún àbí àyọkúrò. Èmi kàn fi ń tó yín létí pé ní báyìí o, àwọn ẹgbẹ́ òṣèlú, ẹni tó jẹ́ alága wọn ó ní pé kí ló sọ? Tinubu nìkan ò lè yan gbogbo ènìyàn sípò. Ẹgbẹ́ yẹn sọ pé èèyàn wa ní Tinubu, ọmọ Èkó ni. Ẹ bá lọ kọ líìsì gbọ̀ngbọ̀nràn, ẹ mọ́ gbàgbé ìlànà ó wà nípa bí wọ́n ṣe ń yan mínísítà. Wọn làdàmú fi ń tó wa létí pé mínísítà tí wọ́n máa yàn, àwọn kan, àwọn mínísítírì kan máa wà tó jẹ́ pé wọ́n máa ní minister of state, wọ́n máa ní minister àti minister of state. Nítorí pé kí ni àǹfààní minister of state ọ̀ngàn? Tẹ́ ẹ bá gbàgbé, Kìyàmù ti bẹnu àtẹ́lù ní tó kọjá o. Ó ní kó mọ̀ jẹ́ pé àsọyépọ̀ wà láàrin òun àti Chris Ngige ni tóun mójútó àwọn ibì kan, torí méjì náà papọ̀, employment àti labour, ìpè náà papọ̀ fáwọn náà pín láàrin ara wọn, ìwọ máa mójútó bí kọ́nà mójútó bí. Ṣùgbọ́n ìgbà míì máa jókòó papọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Ó láwọn ministry kan wà tó jẹ́ pé minister of state tán bá yàn tí á kàn dàbí igbákejì amúgbálẹ́gbẹ̀ẹ́ tó máa fi parí sáà mẹ́rẹ̀ẹ̀rin báyìí, ó kàn máa wà gbàǹdùkú ni, kò sí nǹkan kan tó lè máa ṣe, pàápàá jùlọ tó bá jẹ́ pé kò sí àsọyépọ̀ láàrin mínísítà méjèèjì tí wọ́n bá yàn. Ní báyìí o, ẹ̀yin tẹ́ ti yan mínísítà kínní kan, tẹ́ ti fi state tí àwọn míì àmú kan láti north, wọ́n á fi east tí lẹ́gbẹ̀ẹ́, àwọn kan mú láti west, wọ́n á fi north tí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ṣàyàn oríṣiríṣi ni mo ti gbà, oríṣiríṣi náà ti fi ṣọwọ́. Èmi ò sì ṣetán láti mọ polongo pọ́n ti yan mínísítà kan, torí kò tí ì jáde láti iléeṣẹ́ ààrẹ pé àbí láti ilé ìgbìmọ̀ aṣòfin pé àwọn tí wọ́n forúkọ wọn ṣọwọ́ leléyìí o, láti bí, láti bí, láti bí. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ti fi tó wa létí pé Tinubu nìkan kọ́ ló máa yan gbogbo àwọn tí ó máa bá wọn ṣe ètò ìjọba, pàápàá jùlọ ní ti mínísítà pẹ̀lú àwọn ìyókù. Tẹ́ bá gbàgbé, wọ́n ti dá gbogbo àwọn board of directors ní o, directors ní o, board of directors àti DG àti GM, Gbogbo wọn ti parastatal, ti MDAS kékeré, wọ́n ti dá wọn dúró, wọ́n ti dà wọ́n lẹ̀ pé kó gbọ́n lọ́rọ́ kúnlé, gbogbo agencies lọ́rọ́ kúnlé. Wọ́n á ní pé tó bá máa yan gbogbo wọn, ipò náà pọ̀ rẹpẹtẹ, àyè pọ̀. Wọ́n ní pé ìkan ta 2,000 kìíní kan, wọ́n ṣàyàn gbogbo ẹ̀ lóríṣiríṣi tó ní pé àyè sì máa wà, ṣùgbọ́n kí wọ́n tó máa yan ẹnikẹ́ni sí bóyá executive director sí ni o àbí part-time director, executive directors, part-time directors, pé ó dìgbà tán bá yan mínísítà tán, bóyá mínísítà náà máa jókòó pé àwọn agencies tó wà lábẹ́ tèmi, àwọn tá a fẹ́ yàn síbẹ̀ lélẹ̀, àwọn MDAs tó wà lábẹ́ tèmi, àwọn tá a fẹ́ yàn síbẹ̀ lélẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ ti lọ lórí ẹ̀. Irúgbà tán dá àwọn ti yunifásitì sílẹ̀, àwọn ASUU, ẹgbẹ́ olùkọ́ ní àwọn fásitì wa, wọ́n ní òfin tó dá board of directors ti yunifásitì sílẹ̀ ó yàtọ̀ sí tí ó dá àwọn yòókù sílẹ̀, pé kò yẹ kán dá wọn sílẹ̀. Ṣùgbọ́n pẹ́yẹ sọ́nà àti gbọ́ kókó láti ibẹ̀ pé bóyá wọ́n ti dá wọn padà àbọ̀ ń dá wọn padà. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé gbogbo àwọn tí wọ́n máa bá ààrẹ wa ṣiṣẹ́ papọ̀, Ọlọ́ọ̀bẹ Elédùmarè á yàn fún wọn. Gbogbo wọn tí wọ́n máa lò láti jẹ́ kán yan àwọn tó fẹ́ bá wọn ṣiṣẹ́ pọ̀, Ọlọ́run á jẹ́ kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Àwọn tó wá yàn sípò wọn ní jẹjẹ gudu jẹrá. Irú tó ń ṣẹlẹ̀ ní NDDC, ẹ̀rọ àpọ́n ilẹ̀ àti sọ lórí ètò náà pé láti ìpínlẹ̀ Ondo, wọ́n ní pé kí wọ́n máa yan èèyàn kankan láti Àkókó láti ṣojú àwọn ní NDDC, wípé àwọn Ìlàjẹ, wípé ibẹ̀ ni wọ́n ti ń wa epo. Nígbà tán bá lọ yan tí agbègbè tí wọ́n ti wa epo tí wọ́n yànyàn síbẹ̀, yànyàn láti ibẹ̀ kó lọ ṣojú wọn, wípé gbogbo ẹ̀tọ́ tó yẹ kó máa wá sí agbègbè yìí, wípé ọ̀dọ̀ wọn náà ń kó lọ, kò pín yíká. Wọ́n ní pé kí wọ́n gbìyànjú láti rí i pé ẹni tí wọ́n máa yàn sí àárín àwọn tó máa ṣojú àwọn ní NDDC kó jẹ́ láti Ìlàjẹ, pé bẹ́ẹ̀ ni kò ti wá. Wọ́n sì tún ní pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà, wọ́n pe àkíyèsí wọn pé ẹni tó bá fẹ́ ṣojú wọn tó wáyé pé láti ìpínlẹ̀ Ondo ni, Ọlọ́run á jẹ́ kí wọ́n yan èèyàn tó jẹ́ pé ó ní àánú ìpínlẹ̀ Ondo, tí ò ní jẹ́ pé constituency agbègbè tó ti wá nìkan ló máa dojúkọ fún ìdàgbàsókè. Eléyìí ni wọ́n ti fi tó wa létí o. Ẹ mọ́ ṣàgbàgbé pé gbogbo ọ̀nà tí a bá ń gbà láti jẹ́ pé a wà ní ipò kan tí Ọlọ́run yàn wá sí, ẹ jẹ́ kí a ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Tó lára yíyàn sípò òun náà ni mo tó fẹ́ fẹnu bà, ẹgbẹ́ òṣèlú náà ni. Ìbéèrè wa wà lórí eléyìí fún gbogbo wa o. A fẹ́ gbọ́ ìmọ̀ràn yín lórí ẹ̀. A fẹ́ yàn sípò nínú ìṣèjọba APC, Òbí ló sọ bẹ́ẹ̀. Bóyá Òbí ló wá sọ o, bóyá àwọn agbẹnusọ ẹ̀ ní o, ṣùgbọ́n láti ẹgbẹ́ òṣèlú Labour Party, ṣe àpótí bá ti nǹkan kan sìn, Òbí ni náà rí bí adarí, òun ló wà ní ẹjọ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tí ó wà lóde lọ́wọ́lọ́wọ́ tó ń ṣèjọba ààrẹ lọ́wọ́ àkóso orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pé àwọn ò fẹ́ kó máa yan ọmọ ẹgbẹ́ àwọn kankan sí ipò. Ìpè ìpínlẹ̀ kan ṣoṣo òun làwọn ti ní gómìnà, ìpínlẹ̀ Abia. Nípínlẹ̀ tán sì ní nígbà tí wọ́n bá náà fẹ́ kán máa fi èèyàn ṣọwọ́ sí ìjọba àpapọ̀, ẹni tí wọ́n fẹ́ kí ó kó ṣojú wọn ní ẹ̀ka ìjọba tí wọ́n fẹ́ tí àyè wà fún láti foníkálukú sí ibẹ̀. Ibẹ̀ ló sọ pé àwọn ò fẹ́ èèyàn sípò láti darapọ̀ ṣe ìjọba pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Ṣẹ̀rí ń tèmi ń tèmi, tábà ní kí n sọ ní ti tèmi ni o, nǹkan tí mo fẹ́ sọ yìí kò kan aráàlú rárá rárá. Èmi ò rò pé Peter Obi lè sọ ọ̀rọ̀ yìí jáde. Nǹkan tèmi rí níbẹ̀ nìyẹn. Tó tá bá fẹ́ wo bọ́n ṣe ń ṣèpolongo ìbò nígbà náà lọ́hùn, ẹ rí i pé ó dàbí ẹni tó jẹ́ pé wọ́n fẹ́ kó tẹ̀bí tara mọ́ra ni. Èmi ò rò pé wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ̀yin ará ilé, kí lójú ìwòye yín? Wọ́n ní pé à ń jèkuru kó tán. Èèyàn kan jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ní ṣe parí òwe yìí. Ó ní èkuru tá à ń jẹ kó tán, tó bá mọ̀ yín pé àfi kó gbọ́nwọ́ ẹ̀ sáwò báyìí ni, dandan dandan ó ṣàfẹ́ láàwo, ó fẹ́ rí pé àwo parí kúkú, dípò tó máa fi gbọ́nwọ́ ẹ̀ sáwò, kúkú fẹ́ kan gbé abọ́ kó fẹnu la. Èèyàn kan ti sọ ní rárá o, tó bá ti jẹ, tó bá ti jẹ kúrú, tó bá ti sú ẹ, má gbọ́nwọ́ sáwò, lọ ṣan, lọ fọwọ́ ẹ̀ ni.
À ń tí ẹ pé òwe tí wọ́n ní pé tí wọ́n ń pa òwe yìí, wọ́n fẹ́ wá ojútùú sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ni. À ń sọ pé a fẹ́ kí gbogbo wa ká wà ní ìṣọ̀kan lédè Nàìjíríà, wípé ètò ìṣèjọba, ẹnikẹ́ni tó bá wọlé gẹ́gẹ́ bí ààrẹ àbí gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀, kó má rí rẹ̀ bí gómìnà àbí ààrẹ ẹgbẹ́ òṣèlú tí ó díje nípa ẹ̀ tó fi di ààrẹ àbí tó fi di gómìnà, kó rí ààrẹ gẹ́gẹ́ bí kíni, ààrẹ Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ tó wà, kó má dá ọ̀rọ̀ pé òun ṣọmọ ẹgbẹ́ mi àbọ̀mọ ẹgbẹ́ mi ní ẹ́, èèyàn mi ní ẹ́, ó ta òun sí mi, ó wá ṣe bá kán ra wọn bí ẹyọ kan. Nígbà tẹ́ wá ń sọ pé ká wá padà sórí ọ̀rọ̀ tí wọ́n sọ gẹ́gẹ́ mi síbẹ̀ ńgbà tán ṣèpàdé wípé kí gbogbo gómìnà kó mú kó forúkọ àwọn èèyàn tí wọ́n fẹ́ kí wọ́n yàn sípò kó fi ṣọwọ́. Ẹni tó fọ̀rọ̀ ètò wa létí lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé tán, òun náà ni gómìnà ìpínlẹ̀ Kwara tó jẹ́ chairman of Nigerian Governors Forum, ẹ̀yẹn ni Abdulrahman Abdulaziz. Òun ló fi eléyìí tó àwọn oníròyìn létí wípé wọ́n ti ní kí gbogbo gómìnà kó fi orúkọ àwọn tí wọ́n fẹ́ bá wọn ṣiṣẹ́ papọ̀ ní ètò sáà àtijọba yìí kí ọ̀rọ̀ yẹn tó jáde. Tó bá rí bẹ́ẹ̀, ṣé a máa ní wọ́n ṣe dáadáa ni? Ó dáa tó wáyé pé wọ́n á fi orúkọ ṣọwọ́. Ẹ̀yin ará ilé máa fẹ́ àtẹni tó gbọ́ Yorùbá, àtẹni tí ò gbọ́ Yorùbá. Mo mọ̀ pé máa lẹ́ni tí ò gbọ́ Yorùbá lọ́dọ̀ tó jẹ́ bí ọ̀rẹ́ àbí ẹni tí ẹjọ́ máa ń jíròrò lóòrèkóòrè. Ó lè jẹ́ inú ilé ìjọsìn, ó sì lè jẹ́ ibi tẹ́ ẹ ti ń tajà tàbí ibi iṣẹ́ tẹ́ ẹ sì gbọ́ Yorùbá. Ẹ jẹ́ kí àkọsílẹ̀ àbí ìròyìn kó wà lọ́wọ́ yín. Ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn dasọ̀. Pẹ̀lú ọ̀rọ̀ tó jáde yìí, táwọn bá forúkọ ṣọwọ́ tí wọ́n wá pín ipò tán, làwọn kan bá bọ́ sórí ẹ̀rọ ayélujára àbínú ìròyìn orí afẹ́fẹ́, inú afẹ́fẹ́, online media tàbí ti alákọ̀ọ́sílẹ̀ gbẹ̀lẹ́ máa ní wọ́n mú èèyàn mélòó níbi báyìí báyìí, èèyàn kan ṣoná rí ní ìlà oòrùn, bóyá èèyàn kan ṣo tán rí àwọn ará lára àwọn iléègbìmọ̀ aṣòfin lónìí, bí wọ́n bá kọ̀ tán bá forúkọ ránṣẹ́ ní ìpínlẹ̀ Abia, àbúrò mi ni ẹ bá ń fi síbẹ̀, àbúrò ìyàwó mi ni, ẹ̀gbọ́n ìyàwó mi ni ẹ bá ń fi síbẹ̀. Náà bá tún sọ pé bọ́dà ló ti wá, kì í ṣe ojúlówó ọmọ ìpínlẹ̀ náà. Ṣe mọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ àwọn èèyàn àbìdí yànyàn tábàdéyàn ní àdéhùn láyè ká wà sáàárín àwọn ènìyàn. Ọ̀rọ̀ tó jáde yìí, kí nìkan tí ẹ rí sọ sí? Tó bá yẹ pé tòótọ́ ni ọ̀rọ̀ yìí jáde pé àwọn ò fẹ́ ní nǹkan kan ṣe nínú ìṣèjọba tó wà lóde, ẹ fojú méjì wò, bóyá ó sọ nítorí pé ó rò pé òun lọ́yẹ̀ kan wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn ò sí ń bẹ̀. Ẹ ṣèyẹn lé ní. Ìkejì, wọ́n sì ní ẹjọ́ nílé ẹjọ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC wípé àti INEC pé àwọn kọ́ ló yẹ kí, kì í ṣe APC ló wọlé, Labour ló wọlé. Tí wọ́n bá fi orúkọ ṣọwọ́, a jẹ́ pé wọ́n ti fara mọ́ pé àwọn ti kùnà, àwọn faramọ́ ìjọba tó wà lóde wípé òun ló wọlé, nítorí túmọ̀ sí pé àwọn ò ní ẹjọ́ kankan láti pè mọ́ pé káwọn wá wọ ẹjọ́ kan dáwọ́ ẹjọ́ dúró. Bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, èmi kọ́, mo kàn ní ká wò ó ṣàǹpọ́n ní ẹjọ́ nílé ẹjọ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC àti INEC pé wọ́n ti gbé ẹ̀bí fún aláre. Bóyá ìdí tán fi ní pé àwọn ò ní kankan ṣe pẹ̀lú ìjọba tó wà lóde, àwọn sì ní forúkọ ṣọwọ́ síbẹ̀. Ìkejì ò ní pé bóyá rò ó pé tí gómìnà ìpínlẹ̀ Abia tó bá lọ gbà láti fi orúkọ ṣọwọ́, a jẹ́ pé kí ló ṣẹlẹ̀ yẹn, ó ṣeé ṣe kó kúrò ní ẹgbẹ́ òṣèlú Labour kó darapọ̀ mọ́ APC àbí PDP. Ṣe pé ìgbà àkọ́kọ́ lélẹ̀ tí ẹgbẹ́ òṣèlú míì tí ó máa gba ìṣàkóso ìjọba ìpínlẹ̀ ní Abia State. Wọ́n gbìyànjú ẹ̀ títí tí kò bọ́ sí i, ṣùgbọ́n ní ìgbà àkọ́kọ́ ẹlòmíì ti bọ́ síbẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú míì sí ìpínlẹ̀ Abia. Ìyẹn ni wọ́n fà lọ́wọ́ báyìí o, tán ní pé àwọn ò ní darapọ̀ mọ́ láti ṣe ìjọba pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n sì láwọn ò ní forúkọ ṣọwọ́ síbẹ̀, páwọn ò fẹ́ darapọ̀ mọ́. Ṣé nǹkan tí mo sọ yẹn òun ló fà á ni àbí báwo?
Torí àbí ọ̀nà kẹta mi wà? Ẹ̀yin náà ẹ̀sọ̀nà kẹta tó wà, ẹ̀sọ̀nà kẹta tó wà. Èmi ti gẹ́gẹ́ bí tí mo gbọ́, tí mo gbọ́ báyìí, ẹ̀ ó dáa. Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́, ọ̀nà kẹta mi ní sọ, ṣùgbọ́n ẹ fi ṣọwọ́. Ṣùgbọ́n kí lẹ rò pé ó lè fà á tán fi ní pé àwọn ò ní ṣe ìjọba, àwọn ò ní fún ẹnikẹ́ni ṣọwọ́ sí ìjọba àpapọ̀ láti yan èèyàn sípò? Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì rèé, a fẹ́ láti jẹ́ kí ni, a fẹ́ láti jẹ́, láti wà ní ipò ránkàdèdè, kó máa ṣe ránkàdèdè fún wa lóòrèkóòrè. A nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀ pé ah, bàbá ló ń bọ̀ yẹn, aláṣẹ adarí, ó ti yé yín. Ọlọ́run Elédùmarè á ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún wa pátápátá. Ẹ má jẹ́ á gbàgbé ètò Ká Sálàyé, ètò yín ni, ètò mi ni, ètò gbogbo wa pátápátá, níbi tá a ti ń bomi ọgbọ́n mu lóòrèkóòrè. Ṣé mọ̀ pé mo ní ìwúrí, inú mi máa ń dùn nígbàgbà ní ìgbà gbogbo lóòrèkóòrè tí n bá gba àtẹ̀jíṣẹ́ láti ọ̀dọ̀ yín tàbí ẹ fi ohùn ránṣẹ́, inú mi máa ń dùn, pàápàá jùlọ àwọn àdúrà kàbìtì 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 tẹ̀ ń gbà fún iléeṣẹ́ wa àtàwọn tá à ń ṣe àtọ́kùn lórí ètò Ká Sálàyé. Mo dúpẹ́ púpọ̀ o. Àdúrà yín kò ní lọ lófo, ó máa mọ́ wa lórí. Àṣọmọ fún yín pẹ́pẹ́pẹ́ ẹ, torí pé bí ìbá ju àwọn kan lọ, àwọn kan jù mí lọ, torí ẹ̀yin lẹ bí mi. Ẹ ọmọ yín ni mo jẹ́ o, àbúrò yín ni mo jẹ́, ẹ̀gbọ́n náà ni mo sì jẹ́ fáwọn kan. Ọlọ́run nípa náà fẹ́ àmàrèrè bára wa ṣe. Ẹ jẹ́ kí n dé lágbára tí n bá padà dé, àwa tẹ̀síwájú lórí nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lónìí. Ó fẹ́ jọra wọn, ṣùgbọ́n bó ṣe jọra wọn náà, àrọ́gbọ́n kọ́ nínú tá a fẹ́ sọ. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Mo ti padà sí Yorùbá wa ní gẹ́rẹ́gẹ́ ní báyìí o. Ọ̀rọ̀ ti ìtakùrọ̀sọ lórí afẹ́fẹ́, gbogbo ẹ̀ ti ń lọ láàrin àwọn ẹlẹ́sìn òjẹ̀sìn kílẹ̀sìn náà. Wọ́n ní pé àìgbọ́ra ẹni yé nínú ẹ̀sìn orílẹ̀-èdè Nàìjíríà fún àpẹẹrẹ, mo ní pé ó jọra wọn, ṣùgbọ́n a máa rẹ́ kọ̀ọ̀kọ́ nínú ẹ̀. Ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, mo gbé àlejò kan wá sórí ètò, ìyẹn Alukufi, ẹ mọ̀ bínú, Alukufi Adébáyọ̀. Wọ́n sọ kinní kan wípé ẹ̀sìn márùn-ún ló wà lórílẹ̀‐èdè àgbáńláyé, wípé Ọlọ́run tí Ọlọ́run sọ pé Ọlọ́run ní agbára láti gbà ká máa sin ẹ̀sìn kan náà. Kì í ṣẹnu wọn nìkan mo ti gbọ́, mo ti gbọ́ lẹ́nu àwọn mìíràn náà, ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé wọn ò gbà wípé ẹ̀sìn míì gbà ó wà, ẹ̀sìn títí wọn nìkan ni wọ́n rò pé Ọlọ́run fi lélẹ̀, tó sì jẹ́ pé gbogbo ẹ̀sìn náà, tẹ́ bá tan náà wò dáadáa, gbogbo wọn ń tọ́ka sí nǹkan ẹyọ kan pé èèyàn kan wà tó jẹ́ nípasẹ̀ nìkan gbogbo a gbọ́dọ̀ ní ìgbàgbọ́, a gbọ́dọ̀ tẹríba fún, a sì gbọ́dọ̀ tẹ̀lé. Gbogbo náà ló dà pé wọ́n fẹnu kò sórí ẹyọ kan yìí, bó jẹ́ pé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo wọn gbà láti fi sìn gẹ́gẹ́ bí èdè tí gbogbo wa ní. Tẹ́ bá pè èdè kan níbì kan, ó lè jẹ́ èébú níbì kan, ibòmíì orúkọ ni tàbí ìbùkún tàbí àdúrà ní fẹ́yàn kan. Ibi tí wọ́n á fẹ́ lọ lónìí, ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, táwọn èèyàn sì ń béèrè béèrè wípé báwo ló ṣe jẹ́. N tó ṣẹlẹ̀ ní pé adarí ẹ̀sìn ti ìbílẹ̀ ó kéde wípé òun fẹ́ ṣe ìṣẹ̀ṣe dè, ọjọ́ ìṣẹ̀ṣe. Tẹ́ bá gbàgbé, inú oṣù kẹjọ ní ìṣẹ̀ṣe lágbàáyé, ní gbogbo àgbáyé, ibi tó kóra wọn jọ pọ̀ sí, ọjọ́ yẹn ni wọ́n yàn. Wọ́n mú ogúnjọ́ oṣù kẹjọ ní gbogbo ọdún, òun náà máa ń ṣe ọdún ìṣẹ̀ṣe. Nígbà tí arábìnrin kéde pé òun fẹ́ ṣe ti agbègbè òun, arábìnrin náà ni ṣé Àjẹ́sìkẹ́mi àbí Kẹ́mi Ọmọlára, bóyá Àjẹ́sìkẹ́mi ni orúkọ yẹn, bóyá Ajẹ́sìkẹ́mi tó wọ́n fà mí sí, mo rò pé bóyá Àjẹ́sìkẹ́mi àbí Ajẹ́sìkẹ́mi Ọmọlára. Ó ní wọ́n kéde ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ìṣẹ̀ṣe dè ní ìpínlẹ̀, ní ìlú Ìlọrin. Àdédé lárábìnrin wọ́gi lé pé kò ní wáyé mọ́. Nítorí ó wá ṣàlàyé pé wọ́n dúnkokò mọ́ òun pé àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn ní agbègbè bíi márùn-ún wọ́n wá bá òun, bóyá ìjọba ìbílẹ̀ bíi agbègbè bíi márùn-ún wọ́n wá bá òun, wọ́n halẹ̀ mọ́ pé tí òun bá ní ẹ̀mí ara òun lò, kó mọ́ gbé gbèsè tó ń fẹ́ gbé, pé kò sáàyè irú ẹ̀, Ní ìlú Ìlọrin, pé ìlú Ìlọrin ìlú mùsùlùmí ni, ibi tí wọ́n ti sọ Kùránì kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó níbẹ̀, pé àwọn ò fààyè gba irú ìṣe bẹ́ẹ̀. Arábìnrin ní pé torí pé ẹ̀mí òun ò dé pẹ̀lú gbogbo bó ṣe wá ń dúnkokò mọ́ àwọn tó ń sọ pé kinní kan ló ń ṣe, ní pé kò ní wáyé mọ́. Lẹ́yìn tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ní gbangba gbangba lọ̀rọ̀ yìí ti jáde tán sì sọ, ó sì bá àwọn oníròyìn sọ̀rọ̀, ọ̀rọ̀ ti jáde. Bàbá wa Ifá priest chief ní bàbá wa ẹ̀tàn jẹ́ olóyè high chief, wọ́n pè wọ́n ní high chief, ìyẹn Ifá priest Chief Ifáyẹmí Ẹlẹ́bùìbọn. Ó ní pé kò ìgbésẹ̀ tí wọ́n gbé nílùú Ìlọrin ó kù díẹ̀ káàtó, nítorí pé oníkálukú láǹfààní láti sin ẹ̀sìn tó sìn tó fẹ́ sìn. Ó wá lùpọ̀rọ̀ máa sọ pé ẹnìkan ò lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀sìn ẹ̀, láti ṣe àjọ̀dún ẹ̀sìn ẹ̀ ní agbègbè tó ń gbé, ní ìlú tó lọ́ba, tó sì tún ní ààrẹ, tó ní agbófinró, tó ní òfin. Ìpè lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí ti jáde, àwọn ò gbọ́ nǹkan kan látẹnu gómìnà wípé wọ́n tán ṣe ó kù díẹ̀ káàtó, kó ní kálukú mọ̀ ṣẹ̀sìn ẹ̀ lọ. Bákan náà tún ni wọ́n gbọ́ nǹkan kan látọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àbí àwọn ẹ̀ṣọ́ ológun àti ní ẹ̀ka tó tún yẹ kí wọ́n lẹ́nu kán sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n ní wọ́n gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin. Wípé dandan gbogbo wa kọ́ ni a lè jẹ́ ẹlẹ́sìn kan náà, wípé ibìkan náà ibìkan gbogbo àti ṣẹ̀ wá, wípé ẹ̀sìn tí wọ́n gbà kan rí kì í ṣe ẹ̀sìn orílẹ̀-èdè tiwa, ẹ̀sìn tiwantiwa gangan. Ẹ mọ́bìnrin ẹ̀yìn ara lé òun ni wọ́n fẹ́ ṣe, kí wọ́n á ló dé tó fi ní pé àyò gba arábìnrin láti ṣe. Bákan náà ni bàbá wa Professor Wọlé Ṣóyínká, àwọn náà bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ètò wáyé nípa ní ìlú Ìlọrin yìí nípínlẹ̀ Kwara. Wọ́n bu ẹnu àtẹ́ lù pé wọn à láǹfààní láti ní pé kẹ́nikẹ́ni kó mọ̀ sìn Ọlọ́run ní ọ̀nà tó láti fi sìn, ọ̀nà tó yẹ láti fi sìn ló tẹ̀lé. Gbogbo ọ̀rọ̀ yìí ń lọ káàkiri. Wọ́n wá ní emir yẹn Zulu Gàmbàrí, ipò yẹ kó sọ̀rọ̀, ó yẹ kó dá àwọn arábí lọ́wọ́ kọ́ pé ìgbésẹ̀ tó ń gbé kì í ṣe ìgbésẹ̀ tó tọ́. Ṣùgbọ́n wọ́n ní pé kábíyèsí emir ti ìlú Ìlọrin pé kò sọ nǹkan kan lórí ẹ̀. Ṣùgbọ́n ńgbà tí emir máa sọ̀rọ̀ jáde, emir ní pé kí àlàáfíà kó lè jọba ló ń ṣe ní pé kí kán wá wọ́ ìṣe tán fẹ́ ṣe kán wá wọlé. Ó sì pa láṣẹ wípé ẹnikẹ́ni nínú àwọn adarí ẹ̀sìn mùsùlùmí wípé wọn gbọ́dọ̀ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí mọ́, kán má boníròyìn sọ̀rọ̀ lórí ẹ̀, kán sì mọ́ takùrọ̀sọ pẹ̀lú ẹnikẹ́ni, kó má di pé tí wọ́n bá sọ òun ni wọ́n máa mú wọ́n lẹ́yìn lòun tó bá bọ́lẹ̀ wípé kò ṣe kó mọ́. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí bàbá wa yìí tí kábíyèsí sọ yìí, kí lójú wòye yín sí i? Wọ́n ló ní kálukú ló láǹfààní láti ṣe ẹ̀sìn ẹ̀, ṣùgbọ́n wọ́n ti kéde pé gẹ́gẹ́ bí ìgbésẹ̀ táwọn mùsùlùmí tí wọ́n gbé láti lọ dá arábìnrin lọ́wọ́ kọ́ ohun tó fẹ́ ṣe, wọ́n tó dà pé wọ́n ti kéde ìlú Ìlọrin gẹ́gẹ́ bí ìlú mùsùlùmí tí ẹ̀sìn kankan ò láǹfààní láti dúró níbẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká tún wò náà, bí Kìrìsìtẹ́nì náà wà ńbẹ̀, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí kábíyèsí sọ ní kálàfíà, emir tó sọ ó nítorí kálàáfíà kó lè jọba lòun ṣe ní pé kí wọ́n má tẹ̀síwájú. Nígbà táwọn yẹn ti gbé gbèsè tó ti lọ dá wọn dúró, làwọn òfin lè sọ pé kẹ́nìyẹn tẹ̀síwájú nínú nǹkan tó fẹ́ ṣe, torí tó bá lọ gbé gbèsè táwọn arábí bá lọ yàbò wọ́n, kó má di pé iṣu ata ó túká síkéne sọ́wọ́ gbogbo wa, ètò ata yanyan kó mọ̀ lọ dá làásìgbò sílẹ̀, kó mọ̀ dé tí wọ́n mọ̀ jólé tí wọ́n sì mọ̀ gba ẹ̀mí. Pé ìdílé lè tóun òfin ni pé kí wọ́n dẹ́kun àti máa takùrọ̀sọ láti máa sọ̀rọ̀ lóríṣiríṣi nípa ẹ̀. Àwa náà ń sọ, àwa náà rò pé bóyá ìgbésẹ̀ tí bàbá gbé ó dáa, ṣùgbọ́n ìbá dára púpọ̀ tí wọ́n bá pe gbogbo wọn papọ̀, tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n gbàgbọ́ tí pé wọ́n pè é sáàrin yín pé láàrin yín sí àárín wọn pé kẹwàá jẹ nǹkan táwọn ń sè, ẹ̀ bá jẹ́ kó máa ṣe ẹ̀sìn wọn lọ. Àti pàápàá àwọn kúkú gbé nǹkan tó ń fẹ́ ṣe wá síwájú ẹnu ọ̀nà yín, ẹ bá jẹ́ kó máa ṣe ẹ̀sìn wọn lọ. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀, ó dàbí pé ẹ ti fara mọ́ nǹkan táwọn aráabí sọ wípé arábìnrin yóò gbọ́dọ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe. Nígbà tó sì ti wá gbé tó náà ti wá gbọ́ tí ò ṣe é, tẹ́ẹ̀sì tó sọ̀rọ̀ pé Ó ló fẹ́ ṣe nǹkan báyìí, ó sì ṣe é. Ó kù díẹ̀ káàtó làwọn aráàlú ń sọ, pàápàá jùlọ àwọn ọ̀tọ̀kùlú, gẹ́gẹ́ bí bàbá wa Chief Ẹlẹ́bùìbọn tí wọ́n sọ àti nǹkan tí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tí wọ́n sọ. Wọ́n ní pé gẹ́gẹ́ bí ọba, ẹ gbọ́dọ̀ jẹ́ alákòóso olùfẹ́ gbogbo ìlú ni. Kì í ṣe pé torí pé ẹ ń ṣe ẹ̀sìn kan kẹ wá pọ̀n sẹ́sìn ẹlẹ́sìn, ẹ̀yin ẹlẹ́sìn kan, kẹ wá fi àwọn yòókù lẹ̀. Wípé kò tó ọ̀rọ̀ ikú díẹ̀ káàtó, wípé ọba gbogbo ìlú lẹ jẹ́, gbogbo nǹkan bá ń ṣe òní kẹ́ máa bá wọn ṣe. Èyí la ní ká fi tó wa létí lórí ètò Ká Sálàyé lónìí. Kí lójú ìwòye yín nípa tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ní ìlú Ìlọrin, níbi tó ti ní pé oníṣẹ̀ṣe eégún wọn ò gbọ́dọ̀ ṣẹ́, wọn ò gbọ́dọ̀ ṣe ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Kwara, ní ìlú Ìlọrin? Wọn lẹ́gùn wọn ò gbọ́dọ̀ ṣẹ́. Kí lójú ìwòye yín? 09057012081. Ẹ má gbàgbé, dákun, àtẹ̀jíṣẹ́ tàbí ohun tẹ́ fẹ́ fi ránṣẹ́, ẹ fi orúkọ yín sí. Inú mi ìbádùn tẹ́ bá lè dárúkọ àbísọ yín. Orúkọ àbísọ ni ìbádùn mọ́ mi lójú kẹ́ máa dá ìyẹn máa ń tè rántí. Ìgbà ń dárúkọ Jackson, ẹ̀ ń dárúkọ Kennedy, ẹ̀ ń dárúkọ Abdulmumini, ó ti ń gùn jù. Ní ṣókí, ẹ bá a pè é. Tó bá yẹ ṣe fàmì sórí ẹ̀ka mọ̀ bá ṣe pé ẹ fi ṣọwọ́ sórí nọ́mbà tí mo pè yẹn. Ìpè kí lójú wòye pẹ̀lú tó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin? Wọn ló ní ṣẹ̀ṣẹ̀ gbọ́dọ̀, eégún ò gbọ́dọ̀ sẹ́ ní agbègbè yẹn, ò gbọ́dọ̀ ṣe ìṣẹ̀ṣe dè. Sùlù dákẹ́. Ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀ pé kù díẹ̀ káàtó, ọba lọ́ba, kò gbọ́dọ̀ wà sẹ́yìn lẹ́yìn ẹnì kankan. Bàbá wa Ìfàyẹ̀mí Ẹlẹ́bùìbọn náà ni pé kábíyèsí lẹ jẹ́, ẹ gbọ́dọ̀ wà lẹ́yìn ẹnì kankan, ẹ gbọ́dọ̀ gbà wọ́n láàyè láti ṣe nǹkan tí wọ́n fẹ́. Níwọ̀n bá gbọ́dọ̀ pé Ọlọ́run ọba ó fààyè gba gbogbo wa. Ṣẹ́rù pé Ọlọ́run ò láṣẹ láti jẹ́ kí gbogbo wa ká máa sin ẹ̀sìn kan, ká máa sọ èdè kan ni? Ó kúkú láṣẹ, ṣùgbọ́n fi wálẹ̀ láti sin òun ní ọ̀nà tó tọ́ àti tí ó yẹ. Ṣùgbọ́n àdúrà tá à ń gbà ni pé a ní ṣe Ọlọ́run sìn, a sì ní jẹ̀bi ẹ̀sìn tá a gbé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o, tá a bá dọ̀run, a mi bá ti mọ̀ mi mọ̀ pẹ́ sì yí rọ́nà tàn mí. Ìfẹ́ ni Ọlọ́run, ìfẹ́ ni àkójá òfin ohun gbogbo. Tá a bá nífẹ̀ẹ́, àlàáfíà jọba láàrin wa. Eléyìí lájọ kẹfì kí wa lórí ètò lónìí. Òfìdágbére ipe tí ọjọ́ mìíràn tí a bá mi pàdé, ire àti ayọ̀ kò ní dágbére lọ́dẹ̀dẹ̀ ẹnikẹ́ni. Àìsàn ní mọ́lé wa o, ikú òjijì, ìpè pàjáwìrì, ìpè gbàmígbàmí kò ní tọ́ sí ẹnikẹ́ni. Àní fọ́n pé bí àní tójú oorun dójú ikú, ó jáde kò wọlé, Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́dùnmarè kò ní jẹ́ kó tọ́ sí wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọpẹ́ la fi bẹ̀rẹ̀, ọpẹ́ náà la máa fi kásẹ̀ ńlẹ̀. Kó ló ń jẹ míì tó ń jẹ yàtọ̀ sọpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tájọ ṣiṣẹ́ papọ̀ nílé agodo lónìí. Ẹ kámẹ́rámán mi Ráfẹ́lì, ó ṣé o. Ẹ Ọlátọ̀míwá, òun ló ń pe ọ̀run pọ̀ tó ń po òun pọ̀ tó jẹ́ kó tà sí. Ó ṣé púpọ̀. Ipa òkùnkùn ní ikún ẹ. Ẹ̀mí mọ̀ bóyá Mẹ́ka ó wà ń bẹ̀, ó dà náà. Èmi Adéjọkẹ́, mo dágbére lónìí títí gbà mìíràn, ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.